Shatoka Dar. Ndio. Jiandaeni kwa harusi yangu, naambieni. Jiandaeni kwa harusi yangu.
2025. Yeah. That's what's up. That's what's up. Thank you. Thank you. All right. Okay, the couple want to take pictures with you guys first. Just come up on stage. And once you're done with pictures, shout out to everyone here.
Ọ̀sán là ń ṣòro tán, ọmọ ìjà sí pé ní ìlú ṣòro, ọmọ àtẹ̀wé ìjọ nílé ọmọ gbọ́dọ̀ rẹ̀rẹ̀rẹ̀, ẹ̀gbọ́n ọmọ sẹ́tìmù kíkan, ọmọ yúmuyúmu lodò ókè, ìgbọ́ta márùn níbẹ̀ lẹ́gbọ̀n Aláké, gbogbo wọn wọ́n darí ọba, Aláké ọba ni, Kwara ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Àgùrá ọba ni, Olówu òdìrú ọba ní í ṣe, ẹ̀ka kọlápọ̀ ó di ìlú ńlá, ọmọ ẹ̀gbẹ́ ìgbà.
Gómìnà ooo, ọmọ Adélékè, ẹ̀yin lọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin lògo yín tàn lọ́wọ́lọ́wọ́.
Bingwa, unazungumzia nini? Semaje? Hey. Shatoka Dar. Ndio. Jiandaeni kwa harusi yangu, naambieni. Jiandaeni kwa harusi yangu. Tuko hapa Washenga. Tuko hapa Washenga.
2025. Yeah. That's what's up.